TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdẹ ọdún bí àjíire bí, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó mú wa rí ọjọ́ ìṣẹ́gun òní láyọ̀ àti àlàáfíà, gẹ́gẹ́ bí àdúrà wa ní gbogbo ìgbà wípé a máa ṣẹ́gun ọ̀tá ilé, a máa ṣẹ́gun ọ̀tá òde nínú ìrìn àjò gbogbo èyí tí a bá gùn lé lókè erùpẹ̀. Láì dènà pẹ̀lú, láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, ẹ jẹ́ kí n kí n káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdẹ ọdún bí àjùrẹ́bí, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àǹfààní tàrí gbà ní àárọ̀ òní. Ọdún ní mí ò mí kí n ṣe àìmọ̀ fọlọ́kọ ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí wàá mọ̀ pé ó dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Bẹ́ẹ̀ èmi náà ní atọ́kùn ètò fún Ojúmọ́ Aláyọ̀ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ má gbàgbé o ní pé lábala lábala ládìí ẹrù ètò Ojúmọ́ Aláyọ̀, abala àkọ́kọ́ láti ṣe bẹ́ẹ̀ láti kọ́kọ́ fún yín ní àwọn kókó orí ìròyìn yẹn. Abala ẹlẹ́ẹ̀kejì la ó ti tẹ̀síwájú lọ sí orí pápá láti lọ fún yín ní ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Tàbá dé láti orí pápá, a lọ síbi tá a ti máa túṣu désàlẹ̀ kòkò àwọn ìròyìn yẹn fún yín lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ó yá o, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní mú àwọn kókó orí ìròyìn yẹn wá fún yín gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kọ́kọ́ sọ ọ́ di mímọ̀ fún yín wípé ẹni tí ń ṣe ààrẹ igbákejì abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin àgbà orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Godswill Akpabio, ó mà ti sọ nǹkan wípé ẹ̀rí àtúnṣe àbádòfin owó orí lórílẹ̀-èdè Nàìjíríà tó ń pariwo yìí, òun gangan lọ́jọ́ iwájú tó dára fún orílẹ̀-èdè Nàìjíríà. Báwo ló ṣe sọ̀rọ̀ yìí sí? Ẹ fẹ́ gbọ́ àbí? Màá ń láǹfààní láti yọ̀nà ẹ̀ délẹ̀ fún yín gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ń dá ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ ń tẹ̀ sí ọwọ́ iwájú. Ìròyìn eléyìí náà ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ kan tó ní ṣe pẹ̀lú àbádòfin owó orí lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ti gbẹnu ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ̀rọ̀ wípé wọn ò fi ìgbésẹ̀ yìí, wọn kò fi tako ẹ̀sìn kankan àbí ẹ̀yà kankan ní orílẹ̀‐èdè Nàìjíríà. Ta ló gba ẹnu ìjọba àpapọ̀ sọ eléyìí? Ẹ ó láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní náà ni kò ní di ọ̀la. Àjọ kan ló mà ti gbèjà àwa orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ wò ó, gbogbo owó tí àwọn èèyàn kan jí gbé lọ sí ilẹ̀ òkèrè, ẹ̀yin orílẹ̀-èdè yìí ẹ dáwọ́ orílẹ̀-èdè Nàìjíríà padà kó tó pẹ́ jù. Àjọ wo ló ké gbàjarè yìí lórúkọ orílẹ̀-èdè Nàìjíríà? Ẹ ó láǹfààní láti mọ̀ wọ́n ní àárọ̀ òní náà ni kò ní dọ̀la. Ó dá o, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀. Godwin Emefiele lórí ọ̀rọ̀ ìlú jìbìtì àti àwọn ẹ̀sùn mìíràn tí wọ́n fi kọ Godwin Emefiele. Godwin Emefiele má ti ń lẹ́nu ọ̀rọ̀. Ó ní ẹ wò, adájọ́ tí ń jókòó ti ẹjọ́ mi lásìkò yìí, ẹ bá ń gbé kúrò ńbẹ̀, mi ò fẹ́ mọ́, ó ti ń ṣe àwọn nǹkan tí kò yẹ kó máa ṣe lásìkò yìí. Godwin Emefiele òun ló sọ eléyìí di mímọ̀. Kí ló rí tó fi sọ eléyìí? Ẹ ó láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Wò Má ṣì mí lọ́nà, èmi ò sọ fún ẹ wípé mo fẹ́ díje dupò ààrẹ ní ọdún 2031 o, tètè lọ gbẹ́nu rẹ dákẹ́. Ta ni wọ́n ń bá wí? Ta ló ó ń bá èèyàn kan wí? Ẹ ó láǹfààní láti gbọ́ yẹn náà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó dá ọ, ẹ jẹ́ n kúrò níbẹ̀. Lánàá òde yìí la gbọ́ pé wọ́n ṣe ayẹyẹ ètò ìbúra wọlé fún ẹni tí ń ṣe gómìnà tuntun ní ìpínlẹ̀ Ondo, Lucky Orísanmi Ayédatiwa. Ó wá sọ àwọn nǹkan kan ní àná òde yìí lẹ́yìn tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ di mímọ̀ fún pé nǹkan báyìí ni kò ṣe o. Òun náà wá sọ tiẹ̀ ń pé gẹ́gẹ́ bí mo ṣe jẹ́ gómìnà tuntun yìí, àwọn nǹkan báyìí ni mo fẹ́ gbájúmọ́. Kí ló sọ? Ẹ ó láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní náà ni kò ní di ọ̀la. Lórí ọ̀rọ̀ kan, gbólóhùn kan tí gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé èyí tí wọ́n sọ ní ìpínlẹ̀ Ọ̀ṣun lásìkò pọ̀pọ̀ ṣìnṣìn ètò ìbúra wọlé fún àwọn alága ìjọba ìbílẹ̀ tí wọ́n dìbò yàn ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ìjẹ́jẹ́ mọ̀ wípé ẹgbẹ́ òṣèlú APC ni wọ́n mà ti gbéná wojú gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ wípé ọ̀rọ̀ tó sọ yẹn ọ̀dà ẹ fẹ́ gbọ́ àbí ẹ láǹfààní láti gbọ́ ẹlẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní náà ni kò ní di ọ̀la. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ n tẹ̀sí ọwọ́ iwájú gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹni tí ń ṣe ọ̀gá ọlọ́pàá ní orílẹ̀-èdè Nàìjíríà ni ó ti pa á láṣẹ fún àwọn ọlọ́pàá lọ́lọ́kọ̀ òjọ̀kan lórílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ mú àdínkù bá ìwà ọ̀daràn lórílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú ìdá 50, 50%. Torí kí ni? Kí ló dé tí kò ṣe jẹ́ 60%? Kí ló dé tí kò ṣe jẹ́ 70%? Ẹ ó láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó dá o, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ n sọ di mímọ̀ fún yín wípé àwọn ẹ̀yà Ìgbò wọ́n mà ti ń dúnkokò mọ́ wa nílẹ̀ Yorùbá. Àwọn náà ti ń gbé ìṣe wọn dé o, wọ́n ti ń dúnkokò mọ́ wa wípé ẹ yé máa kọ́ àwọn èèyàn kan àwọn ọmọ àwọn ní Yorùbá nìkan o, ní ilẹ̀ Yorùbá ẹ máa kọ́ wọn ní àwọn nǹkan míì. Kódà wọ́n ní àwọn yóò sú gómìnà tí eléyìí ti ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ rẹ̀, àwọn yóò sú rẹ̀ torí wọ́n fi gbogbo ọjọ́ wọ́n fi ń kọ́ àwọn ọmọ ní èdè Yorùbá. Ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, ìròyìn yẹn kò ṣe má gbọ́ ní láàárọ̀ ní màá yọ̀nà ẹ̀ fún yín gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ n tẹ̀ sí ọwọ́ iwájú. Ẹ wá gbọ́ eléyìí o. Ǹjẹ́ mọ̀ wípé mọ̀lẹ́bí kan ni wọ́n mà ti sọ̀kò ọ̀rọ̀ sí ààrẹ àná, ìyẹn Olúṣẹ́gun Ọbásanjọ́, wípé wò ó, má borúkọ mọ̀lẹ́bí wa jẹ́ o pẹ̀lú ọ̀rọ̀ èyí tí ó ń jáde lẹ́nu rẹ̀ yìí. Wọ́n máa sọ̀kò ọ̀rọ̀ wọ́n fi ránṣẹ́ sí ààrẹ àná, ìyẹn Olúṣẹ́gun Ọbásanjọ́. Kí ni ààrẹ gangan sọ? Kí ni ààrẹ àná Ọbásanjọ́ sọ tó fi di pé àwọn mọ̀lẹ́bí yìí wọ́n sọ̀rọ̀ sí Ọbásanjọ́? Ẹ láǹfààní láti gbọ́ yẹn náà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ó mà ṣe o, ẹni tí ń ṣe awakọ̀ kan ló mà ti ṣekú pa ọmọdébìnrin ẹni ọdún 12 tó sì ṣe àwọn àbúrò ẹ̀ ní ìpalára nígbà tí wọ́n ń darí bọ̀ láti ilé ẹ̀kọ́. Níbo lélẹ́yìí ti ṣẹlẹ̀? Ta ló fìdí rẹ̀ múlẹ̀ gangan? Ẹ ó láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní náà ni kò ní di ọ̀la. Torí tẹ́tẹ́, torí bẹ́ẹ̀tì, torí tẹ́tẹ́, akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ gíga ìpele kejì 200 level ó mà ṣe bẹ́ẹ̀, ó lọ rì bọ́nú omi torí tẹ́tẹ́. Kí ni wọ́n fà débẹ̀? Kí ló mú tẹ́tẹ́ náà wáyé? Ẹ ó láǹfààní láti gbọ́ gbogbo lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ ń lọ sókè lọ́hùn-ún, kí n lọ sí orí pápá, tí n bá dé kí wá bẹ̀rẹ̀ sí ní túṣu désàlẹ̀ kòkò àwọn ìròyìn yẹn. Ẹ kú ìkàlẹ̀. Ẹ káàbọ̀ padà sí abala láti orí pápá BGI TV, níbi láti máa gbé yín tírábàyé ṣàlàyé ìròyìn eré ìdárayá fún yín gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ ṣé fún gbogbo ìgbà, ẹ ti mọ̀ wá, ẹ ti mọ̀ ṣe wá ń pé lábala ta dédò yìí láti máa fún yín ní àwọn ìròyìn eré ìdárayá kẹ́yìn náà lè mọ bó ṣe ń lọ lágbo ti àwọn eléré ìdárayá ní àárọ̀ òní. Òkèlè Akọ́bùnmi ló mà ní.
Ṣe pẹ̀lú ọ̀rọ̀ kan èyí tí mo fẹ́ jẹ́ kí ẹ tẹ́tí gbọ́ nípa tí bí mo ṣe fẹ́ máa kẹ́ṣọ̀ọ́ ròde nípa ti àwọn ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Àkọ́kọ́ òun ni pé arábìnrin kan tí ń ṣe agbábọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin ti orílẹ̀-èdè Nàìjíríà, òun ni ó ti lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù kan lórílẹ̀-èdè Canada tí wọ́n pè ní AFC Toronto, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe kéde rẹ̀ wípé àwọn ti ra Esther Okoronkwo ní àná òde yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mọ̀ pé ó darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù yìí láti inú ikọ̀ agbábọ́ọ̀lù kan lórílẹ̀‐èdè China. Ẹni ọdún 27 ló bẹ̀rẹ̀ ìrìn àjò bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá rẹ̀ ní orílẹ̀-èdè France nínú ikọ̀ agbábọ́ọ̀lù St Etienne, kó tó wá di wípé ó tẹ̀síwájú lọ sí orílẹ̀-èdè Spain, kó tó wá di wípé ó bára rẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù kan lórílẹ̀-èdè China. Ṣùgbọ́n níbi tọ́rọ̀ dé dúró yìí, ó ti di agbábọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù AFC Toronto, gẹ́gẹ́ bí ó ti ṣe fi léde ní àná òde yìí. Nígbà tóun náà yóò sọ̀rọ̀ fún ìgbà àkọ́kọ́, ó ní ẹ wò ó, inú mi dùn, ayọ̀ mi kún wípé mo gbìyànjú láti wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù yìí, Ọlọ́run dẹ̀ fún òun ṣe. Ó wá sọ di mímọ̀ pé òun yọjú sọ́nà o fún àwọn ìrìn àjò tuntun tó jẹ́ bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá tí òun fẹ́ máa ṣe nínú ikọ̀ agbábọ́ọ̀lù yìí. Òun náà yóò ṣe ìrànlọ́wọ́ góòlù púpọ̀ fún ikọ̀ agbábọ́ọ̀lù náà láti rí pé wọ́n yà lára ọ̀tọ̀ lásìkò tí òun gbórí wọlé sínú ikọ̀ agbábọ́ọ̀lù AFC Toronto yìí. Ní ó jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti Esther Okoronkwo. Ọjà, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà mìíràn, ṣùgbọ́n òun ní tirẹ̀ ó jẹ́ agbábọ́ọ̀lù èyí tí ó máa gbá bọ́ọ̀lù lórí tábìlì, ìyẹn Haruna Lukman. Òun ni mò ń perí rẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ dímọ̀ pé Haruna Lukman òun ni yóò bẹ̀rẹ̀ ìrìn àjò rẹ̀ láti ṣe ààbò fún ife ẹ̀yẹ èyí tí ó gbà kẹ́yìn, níbi tí yóò ti máa gbìnàyà láti máa tẹ̀sí iwájú nípa ti bọ́ọ̀lù ẹlẹ́yin lórí tábìlì, ìyẹn table tennis. Yóò máa kojú ẹnìkan tí orúkọ rẹ̀ ń jẹ́ Salifu Abdelkadir tí ó wá láti orílẹ̀-èdè Benin Republic. Ó tún máa kojú ẹnìkan náà tó wá láti orílẹ̀-èdè Tunisia. Ẹ má gbàgbé ní pé ìdíje 2025 tournament yìí òun ni yóò gbìnàyà ní orílẹ̀-èdè Tunisia ní ọjọ́ ìṣẹ́gun òní. Ìfẹsẹ̀wọnsẹ̀ àkọ́kọ́ Haruna ni wọ́n fi wá sọ di mímọ̀ pé òun ló gbà á gbẹ̀yìn, òun náà ni yóò sì máa tẹ̀síwájú báyìí láti rí i pé ó ṣe ààbò fún ife ẹ̀yẹ yìí kó má bàa bọ́ sí ọwọ́ ẹlòmíràn. Ló fi di wípé wọ́n mú jáde o ní pé tó bá lè jáwé olúborí báyìí tó tún ṣẹ́gun àwọn akẹgbẹ́ rẹ̀ ní ilẹ̀ adúláwọ̀, àtúnjẹ́ wípé òun yóò ló máa kópa fún orílẹ̀-èdè ilẹ̀ adúláwọ̀ níbi ìdíje tí ó jẹ́ ITTF World Cup. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ ní pé kò ní wá ṣe bẹ́ẹ̀ lásán, á lọ sí ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́rin semi-final tààràtà níbi tó ti máa wáyé lórílẹ̀‐èdè China nínú oṣù kẹrin ọdún tí a wà yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ dìmọ́, Haruna òun àti arábìnrin kan ni wọn yóò máa ṣe kíni, ni wọn yóò máa tẹ̀síwájú níbi ìdíje àwọn agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí tábìlì ní ilẹ̀ adúláwọ̀. Ẹ̀dẹ̀ má gbàgbé ní pé Haruna yìí ló ti ṣe bẹ́ẹ̀, ló ti gbà á fún ìgbà márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ láti rí i pé òun ni ẹni tí wọ́n ń sọ lọ́wọ́ ní ilẹ̀ adúláwọ̀ tá a bá sọ̀rọ̀ nípa bọ́ọ̀lù ẹlẹ́yin lórí tábìlì, table tennis. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà mìíràn, Victor Boniface. Kí ni Victor Boniface ń ṣe nínú ìròyìn ní àárọ̀ yìí? Ẹ wá gbọ́ o, ǹjẹ́ jẹ́ mọ̀ wípé àwọn iléeṣẹ́ ìròyìn kan lórílẹ̀-èdè Germany ni wọ́n ti ń tako ìròyìn kan tí wọ́n ń gbé káàkiri lórílẹ̀-èdè Gẹ̀ẹ́sì wípé ikọ̀ agbábọ́ọ̀lù Newcastle wọ́n nífẹ̀ẹ́ sí Victor Boniface. Níbi tí ọ̀rọ̀ wá dé dùn yìí, kódà àwọn nǹkan ti ń gbé kiri wípé Victor Boniface àti ikọ̀ agbábọ́ọ̀lù Newcastle ni wọ́n ti ń ṣe kíni, ni wọ́n ti ń bá ara wọn sọ̀rọ̀. Ṣùgbọ́n nígbà tí ìròyìn yóò jáde ní àná sí èní, wọ́n sọ ọ́ di mímọ̀ pé kò sóhun tó jọ o ní pé Victor Boniface, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ó mà ti ń sọ̀rọ̀ pọ̀ pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Newcastle. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, Victor Boniface, ẹni tí inú ẹ̀ ń dùn lásìkò yìí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen, bó tilẹ̀ jẹ́ wípé nígbà kan wọ́n fẹ́ fi owó gbé lọ kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù náà, ṣùgbọ́n kò fọ́ Fún owó náà, torí pé ó rí pé ọ̀rọ̀ tó wà lẹ́yìn kì í ṣe ọ̀rọ̀ owó nìkan. Victor Boniface ló ti wá di wípé àwọn èèyàn lórílẹ̀‐èdè Gẹ̀ẹ́sì tí wọ́n sọ di mímọ̀ pé ó ṣeé ṣe o kí ó lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Newcastle, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn. Ṣùgbọ́n níbi tọ́rọ̀ dé dùn yìí, wọ́n ní ẹnikẹ́ni tí ó bá tún gbé ìròyìn yẹn káàkiri, àwọn yóò rí wípé àwọn bà ìròyìn náà jẹ́ láti sọ di mímọ̀ fún wọn pé ìròyìn ẹlẹ́jẹ̀ ní Victor Boniface, inú rẹ̀ ń dùn lọ́wọ́ yìí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen. Ẹ jẹ́ mi kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ ọ̀rọ̀ kan tí ó ṣe bẹ́ẹ̀ tó ń jà rìnrìn nílẹ̀ lásìkò yìí. Ẹ má gbàgbé ní pé lánàá òde yìí ni mo mú wá sí etí ìgbọ́yín wípé Carragher, agbábọ́ọ̀lù àná nínú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool, ló mà ti bu ẹnu àtẹ́ lu ìdíje wa ní ilẹ̀ adúláwọ̀, torí Mohamed Salah ó ti ń dábí ẹdun rọ̀ bí òwe, ó sì ṣeé ṣe kó gba àmì ẹ̀yẹ Ballon d'Or. Níbẹ̀ ló ti wá sọ di mọ̀ pé ìdíje AFCON, ẹ má máa wò ó gẹ́gẹ́ bí ìdíje tó ṣe bẹ́ẹ̀ tó pàtàkì, kò pàtàkì rárá o lápò ọ̀dọ̀ tirẹ̀. Eléyìí ló wá mú kí Rio Ferdinand, agbábọ́ọ̀lù àná nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, ó wá bu ẹnu àtẹ́ lu ẹni tí ń ṣe Jamie Carragher lórí ọ̀rọ̀ rẹ̀ tó sọ ní pé ìdíje AFCON nílẹ̀ adúláwọ̀ kò ṣe bẹ́ẹ̀, kò ṣe pàtàkì púpọ̀. Ẹni tí ó wá jẹ́ Rio Ferdinand yìí ló wá sọ dímọ̀ fún pé ìwọ gangan ó jẹ́ aláìmọ̀ kankan, ó wà ignorance nípa ti àwọn nǹkan tí ó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè àgbáláyé, torí tó bá wà ignorance ni kò ní máa sọ wípé ìdíje ti ilẹ̀ adúláwọ̀, ìyẹn AFCON, kò ṣe nǹkan kan tó. Gẹ́gẹ́ bí ó ti ṣe mẹ́nu bà ọ̀rọ̀ Mohamed Salah ní pé tó bá jẹ́ torí Mohamed Salah ló fi sọ eléyìí, à ò rí sọ rárá o. Agbábọ́ọ̀lù yìí ó ṣe dáadáa lásìkò yìí fún orílẹ̀-èdè rẹ̀ àti fún ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool lásìkò yìí. Àṣeyọrí rẹ̀ ní orílẹ̀-èdè kò ní ṣe pẹ̀lú ohun tó ń ṣe lásìkò yìí o, pẹ̀lú nǹkan tó ń gbà yìí. Tó bá dé ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Egypt, ó máa gbìyànjú àṣe dáadáa fún ikọ̀ agbábọ́ọ̀lù náà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ ní àárọ̀ òní, wọ́n ti bu ẹnu àtẹ́ lu ẹni tí ń sọ wípé ìdíje AFCON ní ilẹ̀ adúláwọ̀ kò ṣe kíni, kò ní ìtumọ̀ tó, gẹ́gẹ́ bí àwọn èèyàn ṣe fẹ́ máa rí àwọn kan níbẹ̀. Ẹ wò, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ síbi tí ọkùn súnkàn, níbi tí ìròyìn kan ti ní ṣe pẹ̀lú Mohamed Salah tí à ń sọ̀rọ̀ rẹ̀ gangan yìí. Ǹjẹ́ wá gbọ́ ní pé Mohamed Salah fúnra lára rẹ̀ yìí ni àwọn èèyàn máa ti ń gbé oríyìn fún ní pé Mohamed Salah ó jẹ́ agbábọ́ọ̀lù kan tó yà lára ọ̀tọ̀. Ta ló wá ń gbóríyìn yìí fún? Arsene Wenger ní o, ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ akọ́nimọ̀ọ́gbá àná nínú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, ìyẹn Arsene Wenger, ló ti ṣe àpèjúwe agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Egypt yẹn, ìyẹn Mohamed Salah, gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù tó yà lára ọ̀tọ̀. Ẹ má gbàgbé ní pé Mohamed Salah ló ti jẹ́ ọ̀pákùtẹ̀lẹ̀ nínú iṣẹ́ tó ń ṣe bẹ́ẹ̀ tó ṣe iyebíye fún Arne Slot nínú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool, pẹ̀lú bí wọ́n ṣe wà lókè téńté pẹ̀lú àmì 11 lásìkò yìí. Ẹ̀jẹ̀ má gbàgbé, góòlù mélòó? 30, ìrànlọ́wọ́ 21, òun ni Mohamed Salah ti ṣe láti ṣe ìrànlọ́wọ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool. Kódà ẹ má gbàgbé o, wọ́n ti wà ní ìpele tó kàn níbi ìdíje UEFA Champions League, bẹ́ẹ̀ wọ́n ti wà ní ìpele àṣekágbá níbi tí wọ́n yóò ti máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù Newcastle, gẹ́gẹ́ bí ó ti ṣe wáyé ní àsìkò yìí. Ẹ wo gbogbo ẹ̀ gbogbo ẹ̀, òun ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ oríyìn èyí tí Arsene Wenger tó ń gbé fún ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù nínú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool, ọmọ orílẹ̀-èdè Egypt, ìyẹn Mohamed Salah. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti àwọn ìròyìn yẹn ní àárọ̀ òní, láì dènà pẹ́nu, láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, bí yóò ṣe máa jẹ́ nìyẹn fún ti àárọ̀ òní nípa ti ìròyìn eré ìdárayá. Ìròyìn tán, ìròyìn ṣìṣẹ́kù nípa ti àwọn tó ti bá wa sóde ní àárọ̀ òní. Àwọn Ìgbò tí wọ́n sọ wípé àwọn yóò gbé gómìnà wa ní Ilẹ̀ Yorùbá lọ sí ilé ẹjọ́ tó bá kọ̀ láti máa kọ́ àwọn èèyàn tiwọn náà ní èdè tiwọn, tó wá jẹ́ wípé èdè Yorùbá ni wọ́n kọ́ wọn ní gbogbo ìgbà. Wọ́n ní àwọn ò ní gbà ó kí irú eléyìí máa wáyé. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́ gangan? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Àwọn ẹbí tó tún fi òkú ọ̀rọ̀ ránṣẹ́ sí ààrẹ àná Olúṣẹ́gun Ọbásanjọ́, kí ló tún dé tí wọ́n tún fi ọ̀rọ̀ ńlá ránṣẹ́ sí bàbá Ọbásanjọ́ lórí mọ̀lẹ́bí wọn? Ẹ láǹfààní láti gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Lucky Ayédatiwa tí wọ́n ṣẹ̀ ṣe ètò ìbúra wọlé fún lánàá, ọ̀rọ̀ àkọ́sọ rẹ̀ kí ló sọ pé òun fẹ́ mójútó ní ìpínlẹ̀ Ondo? Ẹ láǹfààní láti gbọ́ ilé ìkúṣe má gbọ́ ni gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Àwọn àjọ tó ń bá wa bẹ̀bẹ̀ wípé owó wa tí ó ti há sókè ọ̀hún kí wọ́n yọ̀ǹda rẹ̀ fún wa, kí ni táwọn àjọ yìí lórí ọ̀rọ̀ yìí? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ ń lọ sókè lọ́hùn-ún, bí n bá dé kí wá tẹnubọ ìròyìn. Ẹ kú ìkàlẹ̀.
Ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákòkò o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +234 70 38 22 61 60. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 070 38 22 61 60. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ káàbọ̀ padà sí abala tó kàn lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Níbí la ó ti ṣe kíni láti máa rìnrìn àjò ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan, níbi tá a ti máa túṣu désàlẹ̀ kòkò àwọn ìròyìn yẹn gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Láì dènà pẹ̀lú, láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní mú àwọn ìròyìn yẹn wá sí etí ìgbọ́yín. Eléyìí ló kọ́kọ́ dàbí òkèlè àkọ́bùn mi tí ń ṣe ìròyìn tó ní ṣe pẹ̀lú ọjọ́ iwájú orílẹ̀-èdè Nàìjíríà. Ìjẹ́jẹ́ mọ̀ wípé ẹni tí ń ṣe abẹnugan fún ilé ìgbìmọ̀ aṣòfin àgbà ní orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Godswill Akpabio, ló ti fi ọjọ́ ajé àná ṣe ìdáàbòbò fún ọ̀rọ̀ àbádòfin àtúnṣe owó orí èyí tí ó ti ń fa awuyewuye ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó mà ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, àtìgbà tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí wọ́n ti ṣe kíni, tí wọ́n ti tẹ́ pẹpẹ ohun tí ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò àbádòfin owó orí lórílẹ̀-èdè Nàìjíríà sí iwájú àwọn, làwọn ti rí wípé ẹ wò ó, àbádòfin yìí yóò mú ọjọ́ iwájú orílẹ̀-èdè Nàìjíríà yóò mú dára púpọ̀ gẹ́gẹ́ bí àwa gan ti ṣe lérò rẹ̀ lọ. Ó sọ eléyìí di mímọ̀ ní ìlú Àbújá gẹ́gẹ́ bí àwọn ìgbìmọ̀ ìpàdé tí wọ́n rí sí ọ̀rọ̀ owó ní ilé ìgbìmọ̀ aṣòfin, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń jíròrò lórí ọ̀rọ̀ náà wípé ẹ jẹ́ ká gbọ́ láti ọ̀dọ̀ àwọn ará ìlú lórí àbádòfin yìí. Níbẹ̀ ló ti wá rọ gbogbo àwọn alẹ́nulọ́rọ̀ wípé ẹ wò ó, ẹ má kánjú, ẹ farabalẹ̀, torí tójú bá farabalẹ̀ àrímú lórí ọ̀rọ̀ àbádòfin tó wà nílẹ̀ yìí. Ẹ farabalẹ̀ dáadáa o, ẹ wo gbogbo rẹ̀ ní fínífíní kẹ́yìn náà lè rí ohun tí mò ń rí yìí wípé ipa tó dáa ni àbádòfin yìí yóò mú wá fún wa lórílẹ̀‐èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin àgbà ní orílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Godswill Akpabio, ti ṣe sọ di mímọ̀. Ó wá ní ẹ wò ó, kẹ́nikẹ́ni má ṣe bẹ̀rù, kẹ́nikẹ́ni má ṣe fòyà nípa ti àbádòfin yìí, wípé wọ́n kọjú rẹ̀ sí àwọn apá àbìkan lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní irọ́ o, gbogbo àǹfààní tá a bá lè ṣe kí ni, tá a bá lè rí dìmú lórí àbádòfin yìí, ẹ jẹ́ ká gbá ọlọ́tọ̀dọ̀ àwọn ará ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ jẹ́ ká sọ di mímọ̀ fún wọn. Ká dẹ̀ gbàgbọ́ wípé àbádòfin yìí á jẹ́ ọ̀nà kan tí yóò mú ìtumọ̀ bá gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Godswill Akpabio sọ̀rọ̀ ilẹ̀kùn ó ní kódà àwọn àbádòfin mẹ́rin kan ṣì wà nílẹ̀ lásìkò yìí tí àwọn yóò ṣiṣẹ́ lórí Kò sọ nínú ìròyìn yẹn. Ẹ lọ sínú ìwé ìròyìn Nigerian Tribune ní àárọ̀ òní, kẹ́yìn náà lọ ṣe bẹ́ẹ̀ kẹ́ lọ mójútó gẹ́gẹ́ bí àti kọ̀wé rẹ̀. Ó dá o, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ibi tí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti ń sọ̀rọ̀. Wọn ò fẹ́ dákẹ́ o lórí ọ̀rọ̀ àbádòfin náà ní o, ní pé à níbo ló fẹ́ já sí báyìí o, ṣébi tó da ló máa já sí fún orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ n sọ di mímọ̀ fún yín wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu fúnra lára wọn ni wọ́n ti fi ìgbà kan sí fi dá gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lójú ní pé àbádòfin yìí tó ń bọ̀, àtúnṣe owó orí tó ń bọ̀ yìí tó ti wà níwájú àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àti aṣojúṣòfin lórílẹ̀-èdè Nàìjíríà, ẹ lọ fọkàn balẹ̀, mi ò fi tako ẹ̀yà kankan, ẹ̀sìn kankan lórílẹ̀-èdè Nàìjíríà, fún àǹfààní wa náà ni, gẹ́gẹ́ bí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti ṣe sọ di mímọ̀ láti ẹnu ẹnìkan tí ń ṣe alága ìgbìmọ̀ tí ń rí sí ọ̀rọ̀ owó níná ní ilé ìgbìmọ̀ aṣòfin, Sani Musa. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ lọ́jọ́ Ajé lásìkò tí wọ́n sọ tí wọ́n jíròrò níta gbangba lórí ọ̀rọ̀ àbádòfin yìí. Níbẹ̀ ni ẹni yìí ti bẹ̀rẹ̀ sí ní sọ di mímọ̀ lọ́lọ́kọ̀ òjọ̀kan wípé ẹ wò ó, a ti gbéyẹ̀wò 1, 2, 3, 4, a ti gbéyẹ̀wò fún kíkà ní ọ̀dọ̀ tiwa, ṣùgbọ́n mo fẹ́ fi dá yín lójú pẹ̀lú ìjíròrò ọ̀rọ̀ àsọpọ̀ tí mo ní pẹ̀lú Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lásìkò tí wọ́n wá bá wa ṣe ìpàdé, àbí tá a lọ bá wọn ṣe ìpàdé ní ilé iṣẹ́ ààrẹ ní ìlú Àbújá. Níbẹ̀ làwọn ti lórí láyà, àwọn béèrè lọ́wọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní pé kí ni ẹ fẹ́ fi àbádòfin yìí gan ṣe, ṣé kìí ṣe wípé ẹ fẹ́ fi takò àwọn èèyàn kan ní? Ẹni tí wọ́n ṣe ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà wá fi ohùn léde, ó ní rárá o, ẹ má rò ó bẹ́ẹ̀ o, mo rí i pé àwọn èèyàn kan ti ń rò ó ní pé mo fẹ́ fi tako ẹ̀yà kan lórílẹ̀-èdè Nàìjíríà. Ó ní kò sóhun tó jọ o, gbogbo ohun tí àwọn ṣe fún ọjọ́ iwájú àti kí àwọn nǹkan kan kí ó lè dára ní orílẹ̀-èdè Nàìjíríà ní. Ẹ wò ó, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn o lórí àbádòfin àtúnṣe owó orí orílẹ̀-èdè Nàìjíríà wípé o àwọn ò fi tako ẹ̀yà kankan, ẹ̀sìn kankan, fún ìlọsíwájú àti ìdàgbàsókè orílẹ̀-èdè Nàìjíríà ní. Inú ìwé ìròyìn Nigerian Tribune, kódà ìwé ìròyìn Daily Post wọ́n gbé ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ n lọ sí ọ̀dọ̀ àwọn àjọ kan èyí tí wọ́n ti ń gbè sí ẹ̀yìn orílẹ̀-èdè Nàìjíríà ní pé ẹ̀yin ará òkè ọ̀hún, orílẹ̀-èdè tí ẹ ṣì lówó orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́, ẹ dákun, ẹ yọ̀ǹda rẹ̀, ẹ kó owó náà padà sí orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ẹ̀yà àjọ yìí ni à ń pè ní The Journalists Against Corruption, JAC, ni wọ́n sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn nígbà tí wọ́n ké sí àwọn orílẹ̀-èdè lọ́kọ̀-òjọ̀kan, pàápàá jùlọ ní Yúróòpù, Amẹ́ríkà, Spanish, Swiss àti àwọn orílẹ̀-èdè lọ́lọ́kọ̀-òjọ̀kan ní pé ẹ wò ó, èyí tí ẹ há ọwọ́ mọ́ owó orílẹ̀-èdè Nàìjíríà ó tó gẹ́ o. A mọ̀ wípé ìrànlọ́wọ́ lẹ ṣe fún wọn láti bá wọn gbógun ti ìwà àjẹbánu. Nígbà tí ẹ rí ọwọ́ tó gbogbo àwọn owó yìí, ẹ wá dá bẹ́ẹ̀, ẹ tètè wá yọ̀ǹda àwọn owó yìí fún wọn ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ̀yin náà ṣàrí bí àjọ EFCC bí àwọn náà ṣe ń ṣe tiwọn lásìkò yìí, gbogbo ohun tó jẹ́ ẹ̀tọ́ tí àwọn orílẹ̀-èdè ni wọ́n ń dá padà fún wọn lásìkò yìí. Ẹ̀yin náà gbìyànjú kẹ́ ṣe léyìí padà fún orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí àjọ JAC yìí ti ṣe sọ di mímọ̀ nínú àtẹ̀jáde tó wáyé lópin ọ̀sẹ̀. Níbẹ̀ ni wọ́n ti sọ láti ẹnu ẹni tí ń ṣe adarí wọn, Kẹ́hìndé Òsínfìsàn. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ pé ẹ wò ó, mo fẹ́ fi tó àwọn orílẹ̀-èdè lọ́lọ́kan òjọ̀kan ní ilẹ̀ Yúróòpù ní pé ẹ̀yin náà, ohun tí àjọ EFCC orílẹ̀-èdè Nàìjíríà ń ṣe fún àwọn ìlú wọ̀nyí lọ́lọ́kan òjọ̀kan, ẹ̀yin náà ṣe padà fún wọn nípa dídá àwọn owó tí àwọn èèyàn ti fi ìwà àjẹbánu, ìlú jìbìtì wá tọ́jú sí orílẹ̀-èdè yín tẹ̀ ti ṣàwárí rẹ̀, ẹ̀yin náà ẹ dá padà sórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ kí a mọ̀ wípé a jọ wà lójú ọ̀nà kan náà ni, bí a ṣe ń dá tiyín padà, ẹ̀yin náà ń dá tiwa padà fún wa. Ẹ wò ó, àjọ JAC, The Journalists Against Corruption, Wọ́n sọ̀rọ̀, wọ́n gbè sí, wọ́n gbè lẹ́yìn orílẹ̀-èdè Nàìjíríà nípa sísọ fún àwọn orílẹ̀-èdè tó wó wá wà lọ́wọ́ wọn nígbà dáwọ́ wọn padà fún yín, ṣe báwọn náà ti dá tiwọn padà. Nínú ìwé ìròyìn Punch òun ni The Nation wọ́n gbé ní àárọ̀ òní gẹ́gẹ́ bí àti kọ̀wé rẹ̀. Ó dá o, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ ẹni tí ń ṣe Godwin Emefiele. Ẹ má gbàgbé, Godwin Emefiele ni wọ́n ti ń fi ẹ̀sùn lọ́lọ́kọ̀ òjọ̀kan látijọ́ yìí tí wọ́n ti yọ kúrò ní ipò ọ̀gá ilé ìfowópamọ́ àgbà ní orílẹ̀-èdè Nàìjíríà CBN. Ẹ má gbàgbé, lọ́sẹ̀ tó kọjá ni wọ́n ti gbé ẹsẹ̀ lé gbogbo àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú dúkìá rẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Níbi tí ọ̀rọ̀ wá dé dúró yìí, Godwin Emefiele o ni ó ti wá ń sọ di mímọ̀ pé àní adájọ́ Rahman Oshodi tó ń jókòó ti ẹjọ́ mi ní ilé ẹjọ́ gíga ní ìlú Èkó, torí ó ń ṣe ohun tó ń ṣe lórí ọ̀rọ̀ mi, ẹ bá mi yọ kúrò, mi ò fẹ́ mọ́ èyí tí ó ṣe tó lórí ọ̀rọ̀ mi. Emefiele ló fi eléyìí léde láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe agbẹjọ́rò rẹ̀, ìyẹn Ọlálékan Òjó, ni ó ti fi ẹ̀sùn kan adájọ́ náà wípé ó ń ṣe ìwà ṣekúṣẹyẹ, ó ń rólé apá kan dápá kan sí. Níbẹ̀ ló ti wá rọ̀ ọ́ wípé ẹ wò ó, ẹ jọ̀ọ́, ẹ ṣèrànlọ́wọ́ fún oníbàárà mi nípa yíyọ adájọ́ yìí kúrò nípò àbí kẹ́ gbé kúrò lórí ẹjọ́ èyí tí ó ń wáyé lórí ti Godwin Emefiele lásìkò yìí. Ó sọ eléyìí di mímọ̀ ní ilé ẹjọ́ lánàá nígbà tí ọ̀rọ̀ Godwin Emefiele tó tún ṣe bẹ́ẹ̀ tó yọjú ní ilé ẹjọ́ ní tí ń rí sí àwọn ìwà àkànṣe ìwà kan ní ilé ẹjọ́ ìpínlẹ̀ Èkó ní àná. Ẹ má gbàgbé o ní pé adájọ́ Oṣòdì ló ti sún ẹjọ́ náà sí February 26 ọdún 2025 láti sọ ọ́ di mímọ̀ bóyá òun máa yọwọ́ lórí ọ̀rọ̀ Godwin Emefiele àbí wọ́n ní yọ ọwọ́ lórí ọ̀rọ̀ Godwin Emefiele. Ẹ dẹ̀ má gbàgbé o, ṣáájú ni wọ́n ti fi ẹ̀sùn 19, 19 county ni wọ́n ti fi ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti fi kọ́ Godwin Emefiele lọ́rùn tó fi mọ́ ṣíṣe owó ìlú níṣekúṣe, ṣíṣe agbára lò nígbà tí ó wà nípò. Bákan náà, ẹ má gbàgbé wípé àjọ EFCC ni wọ́n ṣe agbátẹrù gbogbo àwọn ẹ̀sùn tí wọ́n fi kan Godwin Emefiele yìí gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ẹ wo, Godwin Emefiele ń sọ ọ́, ó ní adájọ́ tí wọ́n gbé ti ẹjọ́ mi ó ti ń ṣe ìwà ṣekúṣeyẹ ṣẹyẹ, ẹ bá mi yọwọ́ rẹ̀ kúrò láwo lórí ẹjọ́ mi. Inú ìwé ìròyìn Punch òun ni ẹni tí ń ṣe Godwin Emefiele ti ń sọ̀rọ̀ yẹn ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí iwájú lórí ọ̀rọ̀ ó ṣe ọ̀rọ̀ ààrẹ kò ṣe ọ̀rọ̀ ààrẹ. Ẹ wá gbọ́ eléyìí o, àwọn èèyàn kan ni wọ́n mà ti ń ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti ń ta ohùn sí ìra wọn lórí ìrìn àjò àti dé ipò alágbára ní orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn èèyàn wo wá leléyìí tí wọ́n ń ṣe bẹ́ẹ̀ tí wọ́n ń ta ohùn síra wọn? Ẹni tí ń ṣe olùdámọ̀ràn pàtàkì àgbà lórí ọ̀rọ̀ ètò ààbò ní orílẹ̀-èdè Nàìjíríà, Nuhu Ribadu, òun ló ti sọ di mímọ̀ wípé òun ò sọ fún ẹnikẹ́ni ní èròǹgbà òun o láti sọ wípé òun fẹ́ jáde dupò ààrẹ ní ọdún 2031, gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe gómìnà àná ní ìpínlẹ̀ Kaduna, Nasiru El-Rufai, ti ṣe fi ọ̀rọ̀ náà léde lórúkọ rẹ̀. Ribadu ni ó ti wá fi èsì sí ọ̀rọ̀ tí El-Rufai sọ nígbà tó jẹ́ àlejò lórí ètò kan ní iléeṣẹ́ amóhùnmáwòrán kan lọ́jọ́ ajé àná. Níbẹ̀ ni ó ti sọ di mímọ̀ wípé Ribadu ni ó ní kò jẹ́ ọ̀rẹ́ òun mọ́ nítorí pé ó ti di olùdámọ̀ràn àgbà sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tí ó sì ń fi ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ fẹ́ díje dupò ní ọdún 2031. Níbi tí ọ̀rọ̀ wá dédò yìí, ọ̀rọ̀ yìí ló ta sí etí ẹni tí ń ṣe Nuhu Ribadu ní pé El-Rufai ó sọ eléyìí tán lẹ́nu rẹ̀ nígbà tí òun náà yóò fi léde nínú àtẹ̀jáde tó fi léde. Ó ní ẹ wò ó, gbogbo ẹ̀sùn tí El-Rufai fi ń kàn mí yẹn, Nasiru El-Rufai fi ń kàn mí, èmi ò lọ́wọ́ sí o. El-Rufai dájú mọ́ ohun tí o gbé dání, èmi ò ní interest, mi ò nífẹ̀ẹ́ sí ọ̀rọ̀ máa jà lórí ìgbóhùnsí afẹ́fẹ́. Èyí tó bá ṣe tiẹ̀ òun ni kò tẹ̀lé, èyí tí kì í ṣe tiẹ̀ kò dẹ̀ kúrò níbẹ̀, gẹ́gẹ́ bí Nuhu Ribadu ṣe ti sọ di mímọ̀ fún ẹni tí í ṣe gómìnà àná ní ìpínlẹ̀ Kaduna lórí ọ̀rọ̀ ẹ̀sùn tí ó fi kàn án ní pé òun náà fẹ́ díje dupò ààrẹ ni. Ẹ wo ọ̀rọ̀ yẹn pọ̀ ńlẹ̀, tẹ́rin méjì bá ń jà koríko bẹ̀ la máa foríko, ibo ló máa yọrí sí, màá máa fi tó yín létí lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ẹ jẹ́ n kúrò níbẹ̀ o, ẹ jẹ́ kí n lọ sí òkè lọ́hùn-ún, tí n bá dé kí wá bẹ̀rẹ̀ sí ní tẹnubọ ìròyìn Lucky Ayédàtiwa. Kí ló sọ pé òun fẹ́ gbéṣe nígbà àkọ́kọ́ tó dé ipò gómìnà yìí? Bákan náà, ẹbí wo ló sọ̀rọ̀ sí ààrẹ àná Olúṣẹ́gun Ọbásanjọ́? Ẹbí wo ló ṣe léyìí? Ẹ ó láǹfààní láti gbọ́ yẹn náà. Kí ló dé tí iléeṣẹ́ ọlọ́pàá fi sọ wípé ẹ gbé ìwà ọ̀daràn ẹ gbé wálẹ̀ pẹ̀lú ìdá mélòó? Ẹ jẹ́ ká lọ sókè lọ́hùn, tí n bá dé kí wá yànnà náà ìròyìn fún yín. Ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ẹ má gbàgbé o wípé ìpolówó ọjà làgbémú wò gẹ́gẹ́ bí àsìkò rẹ̀. Ẹ̀yin náà ẹgbẹ́ nǹkan tí ẹ̀ ń tà tẹ̀ ń ṣe lọ́dọ̀ yín, ẹ gbé wá sọ́dọ̀ tiwa, àwa lọ́kàn. Ẹ jẹ́ ká fi tiwa gbé tiyín lárugẹ kó lè rí bó ṣe kó rí. Àwọn tí wọ́n ti bá wa dòwò pọ̀ ni wọ́n lè ròyìn pé ọ̀gá nìkan láwùjọ òkúta. Ẹ̀yin náà ìtọ́ wa wò kẹsì rí pé dídùn ní ọ̀sán àsòkùn yín. Yorùbá bọ̀ wọ́n níbi tá a bá gbóko tì sí ibẹ̀ la ti ń tẹ̀sí ọwọ́ iwájú. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ báyìí níbi tí ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà, Káyọ̀dé Ẹgbẹ́tókun, ló mà ti pa á láṣẹ fún gbogbo àwọn ọlọ́pàá ní orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ wò ó, ẹ lọ ní èròǹgbà láti mú àdínkù bá ìwà ọ̀daràn pẹ̀lú ìdá 50 nínú ọdún tí a wà yìí, ìyẹn 50% ní o. Ó sọ eléyìí di mímọ̀ níbi ìpàdé ẹlẹ́ẹ̀karùn-ún irú rẹ̀ tí àwọn àgbà òṣìṣẹ́ ọlọ́pàá ní ìlú Abẹ́òkúta lọ́jọ́ Ajé àná. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ wípé níbẹ̀ ni wọ́n ti fi tó gbogbo àwọn ọlọ́pàá yìí ni wọ́n ti fi tó wọn létí wípé ọdún tí a wà yìí a fẹ́ fi mú àdínkù bá ọ̀rọ̀ ìwà ọ̀daràn ní o ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní àwọn àgbà ọlọ́pàá senior police tí wọ́n yọjú síbi ìpàdé náà tí ń ṣe ìpàdé ọlọ́jọ́ mẹ́ta ni wọ́n máa kọjá 1,000, over 1,000 ni wọ́n pè ó. Gẹ́gẹ́ bí Ẹgbẹ́tókun ti ṣe wá sọ di mímọ̀ wípé ohun tóun sọ yìí ó ní ṣe pẹ̀lú ìlànà ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí ọ̀rọ̀ ètò ààbò ní orílẹ̀-èdè Nàìjíríà àti láti gbógun ti àwọn ìṣòro tá à ń kojú lẹ́ka ti ètò ààbò. Níbẹ̀ ni ẹni tí wọ́n ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá ní orílẹ̀-èdè Nàìjíríà ló ti fi tó àwọn àgbà òṣìṣẹ́ ọlọ́pàá yìí ni ó ti fi tó wọn létí wípé ẹ wò ó, mi ò lọ́rọ̀ púpọ̀ láti bá yín sọ, ṣùgbọ́n èyí tí ó jẹ mí lógún tí ó ń ṣe bẹ́ẹ̀ tó wà lọ́kàn lórí ọkàn àyà mi òun ni wípé mo fẹ́ jẹ́ kí ẹ jáwé sóbì, ẹ jẹ́ ká jọ fi ọwọ́ sowọ́pọ̀ ká mú àdínkù bá ìwà ọ̀daràn àti àwọn nǹkan mìíràn ní orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú ìdá 50.
ìyẹn 50%, kí a lè rí pé a ṣe àwọn nǹkan tó nítumọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Bákan náà, ẹni tí ń ṣe alága fún àjọ ìdàgbàsókè ẹkùn ti Niger Delta, Ọ̀gbẹ́ni Chiedu Ere, ọ̀rọ̀ ìjọba àpapọ̀ wípé ẹ wò ó, gbogbo ohun tó yẹ kẹ́ ṣe nípa ti ọ̀rọ̀ àwọn ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ̀yin náà gbé ṣe kí ìrànlọ́wọ́ lè dé fún àwọn ọlọ́pàá, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn. Ẹ wò ó, òun gbóríyìn fún iléeṣẹ́ ọlọ́pàá ń tirẹ̀ lákòótán ní pé a mo gbé tán fún yín o fún ìgbìyànjú yín láti máa mú ìdàgbàsókè bá ọ̀rọ̀ ètò ààbò ní orílẹ̀-èdè Nàìjíríà. Káyọ̀dé Ẹgbẹ́tókun ó sọ̀rọ̀, ó sọ di mímọ̀ fún àwọn ọlọ́pàá lórílẹ̀-èdè Nàìjíríà, ẹ jẹ́ ká mú àdínkù bá ìwà ọ̀daràn pẹ̀lú ìdá 50, 50%. Inú ìwé ìròyìn Vanguard òun ni mo ti láǹfààní láti kà á ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ìpínlẹ̀ Ondo. Kí ló ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ondo lánàá? Nǹkan kan ṣẹlẹ̀ o tí kò ní parẹ́ nínú ìwé ìtàn orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá ìpínlẹ̀ Ondo. Gómìnà Lucky Ayédàtiwa ni ó ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, nínú ọdún 4 tí mo tún fẹ́ gùn léyìí, mo máa ṣe àwọn nǹkan kan bí ìdàgbàsókè àti àwọn nǹkan kan bí àkànṣe iṣẹ́ tí yóò mú ìlọsíwájú bá ìpínlẹ̀ Ondo, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ ní àná lẹ́yìn tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n ṣe ayẹyẹ ètò ìbúra wọlé fún. Ó ní ẹ wò ó, ọ̀pọ̀ oríṣiríṣi ni òun máa ṣe gẹ́gẹ́ bí gómìnà ẹlẹ́ẹ̀keje irú rẹ̀ ní ìpínlẹ̀ Ondo. Ó ṣe ìlérí láti mú ọ̀rọ̀ ìgbé ayé ìrọ̀rùn àwọn ará ìlú láti mú lókùnkúndùn, pàápàá jùlọ àwọn tó kù díẹ̀ káàtó fún. Bákan náà, òun yóò fi ìṣèjọba òun fa àwọn alábàádòwòpọ̀ mọ́ra láti mú ìdàgbàsókè bá àwọn nǹkan kan ní ìpínlẹ̀ Ondo. Ó sọ di mímọ̀ pé ṣe mọ̀ wípé àwa náà a ní ohun àlùmọ́nì bí àwọn nǹkan tí a mọ̀ sí bitumen ní ọ̀dọ̀ wa. Ẹ mọ̀ pé a tún ní pápákọ̀, ìyẹn pọ́ọ̀tù a ní lọ́dọ̀ wa náà. Gbogbo àwọn nǹkan tí màá ṣe á jẹ́ ohun tí ó máa mú ìdàgbàsókè bá àwọn nǹkan wọ̀nyí, gẹ́gẹ́ bí Lucky Ayédàtiwa, gómìnà ìpínlẹ̀ Ondo tí wọ́n ṣe ayẹyẹ ètò ìbúra wọlé fún ní àná. Òun ló ti sọ ọ̀rọ̀ eléyìí ní mẹ́sàn-án mẹ́wàá. Ó ní òun á gbìyànjú láti ṣe kíni o, láti mú àdínkù bá ìṣẹ́ àti òṣì ní ìpínlẹ̀ Ondo. Ẹ wò ó, wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn wọn ti ṣèlérí sí iwájú ní pé ṣe rí ọ̀rọ̀ òfin ní ìpínlẹ̀ Ondo, èmi náà á mú dúró ṣinṣin, kò ní yẹ̀ lọ́nà kanà, màá dẹ̀ máa fi àsìkò mi ṣe ìdàgbàsókè fún ẹ̀ka ètò ìdájọ́ ní ìpínlẹ̀ Ondo. Ẹ wò ó, ètò ọ̀gbìn wọ́n mẹ́nu bà ó, wọ́n ní àwọn náà ṣe kí ni, àwọn á gbìyànjú láti rí pé ètò ọ̀gbìn ó rí ọwọ́ mọ́ nínú ìṣèjọba tuntun èyí tí àwọn gùn lé yìí. Ẹ wò ó, mélòó la fẹ́ kà nínú yín Adípèlé ìlérí tí gómìnà tuntun ní ìpínlẹ̀ Ondo tí wọ́n ṣe ní àná lẹ́yìn tí wọ́n ṣe ayẹyẹ ètò ìbúra wọlé fún wọn. Ẹ má gbàgbé o, wọ́n yọ̀ǹda àwọn ẹlẹ́wọ̀n 43 ní pé káwọn náà máa lọ láyọ̀ àti àlàáfíà ní àná òde yìí náà ní o. Lórí ọ̀rọ̀ Lucky Ayédàtiwa, gómìnà tuntun ní ìpínlẹ̀ Ondo, ló mú kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu fi ọ̀rọ̀ ránṣẹ́ sí i ní pé wò ó, ṣe ju bí ẹni tí ó gbé èkúdà lé ọ lọ́wọ́ ṣe ju tirẹ̀ lọ. Ẹni tó ti ṣe bẹ́ẹ̀ tó ti filẹ̀ ṣaṣọ bóra, ìyẹn gómìnà àná Akérédolú, gómìnà Lucky Ayédàtiwa tó wá wà ń bẹ̀ nísìnyí, òun ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu ń sọ di mímọ̀ fún wípé ẹ gbìyànjú, ẹ̀yin náà ẹ ṣe ju ti àwọn àti ẹ̀yìn wa lọ. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ọ̀rọ̀ ìlérí lọ́lọ́kọ̀ òjọ̀kan tí gómìnà Lucky Ayédàtiwa ṣe àti èyí tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu fi ránṣẹ́ sí. Lọ sínú ìwé ìròyìn yẹn ní àárọ̀ òní, ìwé ìròyìn The Nation, àwọn ni wọ́n gbé jáde tí mo fi gbé wá sí etí ìgbọ̀nyín ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tara ṣàṣà kí n lọ sí ìpínlẹ̀ Ọ̀ṣun, kí n fẹsẹ̀ kan dé ìpínlẹ̀ Ọ̀yọ́.
Kí ló ń ṣẹlẹ̀ níbẹ̀? Ẹ wá gbọ́ o, ǹjẹ́ jẹ́ mọ̀ wípé gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ní àwọn èèyàn tí wọ́n wà nínú ẹgbẹ́ òṣèlú APC ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀ṣun, ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n mà ti ń na ìka ẹ̀sùn sí ní pé nígbà mìíràn máa kó ara rẹ ní ìjánu, máa mọrú ọ̀rọ̀ tí wàá máa sọ sí wa o. Nítorí bá sọ wípé o mọ̀rọ̀ sọ, àwa náà á mọ̀rọ̀ sọ. Eléyìí ló wáyé nípasẹ̀ ọ̀rọ̀ kan èyí tí gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé èyí tí wọ́n sọ níbi ayẹyẹ ètò ìbúrawọlé fún àwọn gómìnà, fún àwọn alága ìjọba ìbílẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun tí ó wáyé lọ́jọ́ Sunday. Níbẹ̀ ni gómìnà Ṣèyí Mákindé ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, gbogbo àwọn ẹgbẹ́ òṣèlú, ẹ gbájúmọ́ nǹkan tí ẹ ń gbájúmọ́, ẹ má ṣì wá lọ́nà, ẹ má ṣe ìpalára fún ìṣèjọba àwarawa lórílẹ̀‐èdè Nàìjíríà. Tẹ máa sọ wípé ẹ fi ń ran àwọn ènìyàn lọ́wọ́ ni, ẹ ràn wọ́n lọ́wọ́ lásìkò tó ń ṣẹlẹ̀ lásìkò yìí, ọwọ́ yín la bá ń bẹ̀. Eléyìí ló wá mú kí àwọn ẹgbẹ́ òṣèlú APC fárígá o, ni wọ́n bá fi òkú ọ̀rọ̀ ránṣẹ́ sí ẹni tí ń ṣe gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé láti fún lésì. Ẹni tí ń ṣe akọ̀wé gbogbo ètò ìpolongo fún ẹgbẹ́ òṣèlú APC, ìyẹn Ọláwálé Sádàrè, òun ni ó sọ eléyìí di mímọ̀ nínú àtẹ̀jáde tó fi léde lọ́jọ́ ajé àná, ibi tó ti kọ́kọ́ bu ẹnu àtẹ́ lu gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé nípa wípé ó ń kópa níbi tí kò yẹ kó ti kópa, ohun tó dàbí ìtìjú tó ń ṣe, tó sọ wípé òun ṣe ohun ìdùnnú. Ẹ wò ó, wọ́n pagi ìkìlọ̀ fún gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé o nínú àtẹ̀jáde náà wípé wò ó, dẹ́dẹ́ di ọwọ́ rẹ o, máa mọ orú àwọn ọ̀rọ̀ tí wàá máa sọ sí wa ní ẹgbẹ́ òṣèlú APC, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn. Ẹ wò wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn o, wọ́n ṣà ń bu ẹnu àtẹ́ lu gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé látàrí ọ̀rọ̀ kan èyí tí kò bá wọn ní abo nínú ẹgbẹ́ òṣèlú APC. Ẹ lọ sínú ìwé ìròyìn Punch láàárọ̀ òní kẹ́ lọ kà á gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó dá o, ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ìpínlẹ̀ Èkó níbi tí àwọn ẹ̀yà Ìgbò ọmọ àtúntò ń ṣe bí àwọn ará bí yìí ní ilẹ̀ wa. Ẹ wá gbọ́ o, àwọn ẹ̀yà Ìgbò kan tí wọ́n jẹ́ agbo ti àwọn obìnrin wọn ni wọ́n mà ti ń sọ di mímọ̀ wípé àwọn yóò wọ́ ilé, àwọn yóò wọ́ ìjọba ìpínlẹ̀ Èkó, àwọn yóò wọ́ wọn lọ tuurutu lọ sí ilé ẹjọ́ o lórí ọ̀rọ̀ kan wípé wọ́n kàn ń kọ́ àwọn ọmọ àwọn ní Yorùbá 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 ní àwọn ilé ẹ̀kọ́ tó jẹ́ ti ìpínlẹ̀ náà. Àwọn ẹgbẹ́ yìí tí wọ́n pera wọn Ìwà ní ẹni tí ń ṣe ààrẹ wọn obìnrin Nneka Chimezie, ó sọ eléyìí di mímọ̀ ní àárín ọ̀sẹ̀ yìí ní ìlú Omaya. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ pé ẹ wò ó, àwa Ìwà yìí IWA tí a jẹ́ ọ̀kan gbòógì ẹgbẹ́ kan lábẹ́ Ohanaeze Ndigbo ní àwa fẹ́ jáde sí gbangba wọ́líà nígbà ẹ wò ó, àwọn ìwà kan wáyé ní ìpínlẹ̀ Èkó, pàápàá jùlọ ní àwọn ilé ẹ̀kọ́ lọ́lọ́kọ̀ òjọ̀kan níbi tí wọ́n ti ń kọ́ àwọn èèyàn wa ní Yorùbá kùlàkùlà. Yorùbá nìkan ni wọ́n kọ́ wọn, wọn kọ́ wọn ní Ìgbò, wọn kọ́ àwọn ti Haúsá náà ní Haúsá. Ó ṣe jẹ́ èdè Yorùbá nìkan ṣóun nìkan ni ó wà lókè erùpẹ̀ ní o ló wá mú kí àwọn ẹgbẹ́ yìí tí wọ́n jẹ́ Ìwà wọ́n fi ohùn léde ní pé bẹ́yìn ṣe ń ṣe ààbò fún èdè yín, ẹ ṣe ìrànlọ́wọ́ fún àwa náà kẹ́ máa bá wa kọ́ àwọn ọmọ wa ní èdè Ìgbò àbí Haúsá. Ọba ké sí gbogbo àwọn ènìyàn àwọn ní gbogbo èèyàn wọn ní ìpínlẹ̀ Èkó wípé ó yá o, ẹ dìde ìwọ́de láti gbógun ti bí wọn kò ṣe kí ń kọ́ àwọn ọmọ wa ní Ìgbò ní ìpínlẹ̀ Èkó ní àwọn ilé ẹ̀kọ́ náà lọ́lọ́kọ̀ òjọ̀kan, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Wọ́n ní ẹ wò ó, àjáde lápapọ̀ láti wá sọ̀rọ̀ nípa àwọn nǹkan wọ̀nyí torí àti ń rí ọjọ́ tí ń pẹ́ àti ń gbójú ń bẹ̀, ṣùgbọ́n eléyìí a kò lè gbójú o. Wọ́n pe gómìnà Charles Soludo ní pé bàbá ẹ bá wa dá sí ọ̀rọ̀ yìí. Báyìí ni wọ́n sọ di mímọ̀ sí iwájú ní pé ọ̀rọ̀ Yorùbá yìí tí ẹ̀ ń kọ́ àwọn ọmọ wa ní ilé ẹ̀kọ́ Ìpínlẹ̀ Èkó kò jẹ́ kò dùn mọ́ wa nínú. Ẹ gbìyànjú láti máa kọ́ àwọn ọmọ tiwa náà ní Ìgbò, bí bẹ́ẹ̀ kọ́ a ó pàdé ní ilé ẹjọ́ ni o. Àwọn Ìgbò ni wọ́n tún halẹ̀ mọ́ wa ní ilẹ̀ Yorùbá o lórí ọ̀rọ̀ èdè Yorùbá kò ṣe èdè Yorùbá. Ẹ lọ sínú ìwé ìròyìn tí ọwọ́ yín bá bà láàárọ̀ òní, ẹ ó láǹfààní láti rí lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ ààrẹ ní orílẹ̀-èdè Nàìjíríà, Olúṣẹ́gun Ọbásanjọ́. Ẹ̀bùrà òwò bàbá ni wọ́n mà ti ń fi ọ̀rọ̀ kan ni wọ́n mà ti fi ń lọ̀ wọ́n látàrí pé wọ́n lọ ganu sí ọ̀rọ̀ kan tó ní ṣe pẹ̀lú ẹnìkan tí orúkọ rẹ̀ ń jẹ́ Túnjí Braithwaite. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ láti inú ìdílé náà wípé ẹ wò ó bàbá, àwọn ọ̀rọ̀ kan tẹ́ sọ nígbà tí ẹ lọ síbi pọ̀pọ̀ ṣìnṣìn ìfilọ́lẹ̀ ìwé IBB Journey in Service, ọ̀rọ̀ tẹ́ sọ tẹ́ fi mẹ́nu bà ẹni tí ń ṣe ọ̀kan mọ̀lẹ́bí wa, ìyẹn Olúmídé Dr. Túnjí ní Braithwaite ní kò dùn mọ́ àwọn nínú. Ẹni tí wọ́n ṣe ọ̀kan lára àwọn mọ̀lẹ́bí yìí tí ó sọ̀rọ̀ láti ilé wọn tó wà ní VI ní ìlú Èkó ni ó ti sọ di mímọ̀ pé àwọn kọ ọ̀rọ̀ èyí tí ààrẹ àná Olúṣẹ́gun Ọbásanjọ́ tí ó sọ nípa ti àwọn ọ̀rọ̀ kan tó ní ṣe pẹ̀lú ìtàn èyí tó fẹ́ fi da epo sí aṣọ ààlà mọ̀lẹ́bí àwọn nípa ti ọ̀rọ̀ ológun kò ṣe ológun. Àwọn mọ̀lẹ́bí yìí ni wọ́n wá sọ di mímọ̀ pé eléyìí àwọn ò ní gba gbogbo àwọn nǹkan wọ̀nyí láti máa wáyé kí ààrẹ àná Olúṣẹ́gun Ọbásanjọ́ máa bu ẹnu àtẹ́ lu mọ̀lẹ́bí àwọn àbí kó máa fi àwọn gba star nípa ti ọ̀rọ̀ èyí tí ó sọ. Wọ́n ní ẹni tí ń ṣe olóògbé Túnjí Braithwaite tí Olúṣẹ́gun Ọbásanjọ́ mẹ́nubà yìí kò ń ṣe ẹni tí wọ́n lè máa sọ̀rọ̀ rẹ̀ ní ọ̀nà tí kò tọ́, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ṣe àpèjúwe rẹ̀ wípé ẹ wò ó, wọ́n ṣe ìwé, ìyẹn ò túmọ̀ sí pé kí wọ́n máa sọ ọ̀rọ̀ tí yóò máa ta epo sí aṣọ àlà mọ̀lẹ́bí wa. Àwọn ìdílé yìí wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn, wọn ní ọ̀rọ̀ tí ò ní ìtumọ̀, ọ̀rọ̀ tí ò níláárí òun ni èyí tí Ọbásanjọ́ sọ o sí ọ̀kan lára èèyàn tí ó jẹ́ èèyàn wọn nínú mọ̀lẹ́bí náà. Àwa sọ di mímọ̀ sí iwájú wípé Ọbásanjọ́ tó ń gbìyànjú láti tún ìwà ọmọlúwàbí ẹ̀ ṣe pẹ̀lú àwọn nǹkan wọ̀nyí nígbà tí ó ṣe àwọn nǹkan tí kò dáa ní ayé ọmọ ológun. Wọ́n ní gbogbo àwọn nǹkan wọ̀nyí àwọn ò tẹ̀lé mẹ́nubà lásìkò yìí, ṣùgbọ́n ohun táwọn fẹ́ sọ ni wípé àwọn pagi kìlọ̀ fún Olúṣẹ́gun Ọbásanjọ́ ní pé kó dẹ́kun àti máa sọ ọ̀rọ̀ tí ò nítumọ̀ sí ẹni tí ń ṣe ọ̀kan lára mọ̀lẹ́bí àwọn. Nínú ìwé ìròyìn Punch ní ẹgbẹ́ kan ní mọ̀lẹ́bí tí a mọ̀ sí Braithwaite ni wọ́n mà ti ń sọ ọ́ di mímọ̀ fún Ọbásanjọ́ ní pé má bu ẹnu àtẹ́, má ta epo sí aṣọ ààlà mọ̀lẹ́bí wa o pẹ̀lú àwọn ọ̀rọ̀ tó ń sọ lẹ́nujọ́ mẹ́ta yìí. Nínú ìwé ìròyìn Punch ni mo ti kà á ní àárọ̀ òní. Ó dá o, ẹ jẹ́ kí n sọ eléyìí di mímọ̀ fún yín nítorí tẹ́tẹ́ kọ́lọ́run ṣàánú wa ni o. Ẹ wá gbọ́ àwọn eléyìí nítorí tẹ́tẹ́ ẹnì yìí dẹ̀ ṣe bẹ́ẹ̀ ó lọ kó sí odò. Ẹ̀ báwo lọ̀rọ̀ ṣe jẹ́ gangan? Ẹ jẹ́ kí n kọ́kọ́ gbìyànjú ẹ̀ kí n yànnàná ẹ̀ fún yín. Wọ́n ní ẹnìkan tí ń ṣe akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ gíga ti ìjọba ìyẹn Federal University Òtúòkè ni ó ti ṣe bẹ́ẹ̀ ni ó mà ti lọ ṣe kíni ló mà ti lọ kó sí omi lórí ọ̀rọ̀ bẹ́ẹ̀tì tẹ́tẹ́ 300 naira. Wọ́n ní ìṣẹ̀lẹ̀ náà òun ni ó wáyé lọ́jọ́ àìkú Sunday níbi tí wọ́n ti ṣe kíni níbi tí wọ́n ti ṣe ìràpadà òkú akẹ́kọ̀ọ́ yìí. Ẹnìkan tó ṣojú mi kòró ó sọ di mímọ̀ wípé ẹni tí ń ṣe arákùnrin yìí ló mà ti lọ ta tẹ́tẹ́ pẹ̀lú àwọn ènìyàn kan ní pé òun yóò ṣe kíni, òun yóò wẹ òkun já, òun yóò wẹ̀ dáadáa ní tí òun yóò sì là á já ní sí odi kejì láì mọ̀ wípé ẹnu ló ní o. Wọn ní eléyìí ló jẹ́ kó ṣe kíni, ló jẹ́ kó kó sínú odò yìí, ló bá ń wẹ̀ kòkòkò ló ń Wẹ̀ bí ẹja. Nígbà tí yóò tún dé àárín kan, ló bá di wípé ó rì ní o, ó rì wọ́n nú odò ní ọjọ́ tí à ń wí yìí. Wọ́n wá ní pé nígbà tí wọ́n yẹ owó tí wọ́n gbé lé orí tẹ́tẹ́ náà, ló bá di 300 naira. Ẹ wò ó, torí 300 ní èèyàn kan ṣe ṣe bẹ́ẹ̀ ló ṣe gba ẹ̀mí ara rẹ̀ ní pé òun lè swim, òun lè wẹ̀, òun lè wẹ̀. Ní wàá di wípé ó wẹ̀wẹ̀ náà, ó wẹ̀ ẹ́ lọ sí ọ̀run àrèmábọ̀. Ẹni tí ń ṣe alukoro fún iléeṣẹ́, ẹni tí ń ṣe alukoro fún ilé ẹ̀kọ́ gíga náà, arábìnrin Mercy Ekot, òun ló sọ di mímọ̀ wípé ẹ wò ó, gbogbo ìgbìyànjú láti kàn sí àwọn mọ̀lẹ́bí arákùnrin yìí ni ó ti já sí pàbó báyìí o, ṣùgbọ́n àwọn ti fi ọ̀rọ̀ náà tó iléeṣẹ́ ọlọ́pàá létí o. Èyí ló wá mú kí iléeṣẹ́ ọlọ́pàá ó fi ọ̀rọ̀ náà léde nígbà tí wọ́n fìdí rẹ̀ múlẹ̀ láti ẹnu ẹni tí í ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá Musa Muhammed pé ẹ wò ó, lótìtọ́ àti lódodo ni àwọn ò tí gbọ́ kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀ náà, ṣùgbọ́n àwọn ti gbọ́ sí ọ̀rọ̀ náà, àwọn sì ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí, kódà àwọn yóò tó fi orúkọ ẹni náà léde. Ẹ wò ó, kọ́lọ́run ṣàánú wa ni o. Tẹ́tẹ́ ni ó ta o, ló fi di wípé ó lọ wẹ̀ lódò, ló bá ṣe bẹ́ẹ̀ ó wẹ̀ lọ sí ọ̀run àrèmábọ̀. Kí Ọlọ́run ṣàánú wa lórí ọ̀rọ̀ tẹ́tẹ́ kò ṣe tẹ́tẹ́ yìí. Ẹ ti rí bí ó ṣe lọ. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ìròyìn tó jẹyọ nínú ìwé ìròyìn Vanguard ní àárọ̀ òní. Bẹ́ẹ̀ bá fẹ́ kà á, ẹ̀yin náà gbìyànjú kẹ́ lọ síbẹ̀ kẹ́ lọ kà á ní àárọ̀ òní. Ẹ jẹ́ máa fi eléyìí káàdì rẹ̀ nílẹ̀ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ohun burúkú ni ó ní kí mọ̀jẹ̀sín kó tójú ìyẹ́ rẹ̀ rí ọ̀run. Gbogbo abiyamọ ayé, ẹ wò ó, àní fi ojú sunkún ọmọ o, àmì ní kẹ́ ṣe kẹ́ gbé ìtọ́ àdúrà mi. Ẹnìkan tó jẹ́ awakọ̀ tí kò tí ì ní ìdánimọ̀ báyìí ló mà ti ṣe ìkọlù sí àwọn obìnrin tí ń ṣe ọmọ ìyá méjì tí wọ́n ń bọ̀ láti ilé ìwé ní àná òde yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé ìṣẹ̀lẹ̀ náà òun ló wáyé lójú ọ̀nà márosẹ̀ ìlú Èkó sí ìlú Abẹ́òkúta. Wọ́n ní awakọ̀ yìí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ nínú àtẹ̀jáde lọ́jọ́ Ìṣẹ́gun láti ẹnu ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó, ìyẹn Benjamin Hundeyin, ni ó ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, níbi tí ẹni tí ń rìn lójú ọ̀nà BRT yìí ti ń sáré eré àsápajúdé ló mà ti lọ ṣe ìkọlù sí àwọn ẹni tí ń ṣe ọmọ ìyá méjì yìí ní bus stop kan tí wọ́n pè ní Ògúndáre bus stop. Níbẹ̀ ni ìṣẹ̀lẹ̀ náà ti wáyé. Wọ́n ní kódà àwọn èèyàn mìíràn wọ́n tún fi ara pa yánnayànna níbi ìṣẹ̀lẹ̀ náà. Gẹ́gẹ́ bí ó ti ṣe wáyé, wọ́n gbìyànjú, wọ́n gbé àwọn tó fira pa lọ sí ilé ìwòsàn tó wà ní orílẹ̀ Agége, ṣùgbọ́n níbi tí wọ́n ti ń tọ́jú ọ̀kan lára wọn ló ti gba èkuru jẹ ní ọwọ́ ẹbọra. Ẹ wò ó, gbogbo ẹ̀ gbogbo ẹ̀, ẹni tí ń ṣe alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó, CP Ọlọ́rundáre Jimoh, ó ti wá sọ di mímọ̀ pé ẹ wò ó, eré àsápajúdé ni ó fa eléyìí o, àti wípé iṣẹ́ ìwádìí sì ń lọ láti pé ọwọ́ ba ẹni tí ó ṣiṣẹ́ láabi yìí. Ẹ wò ó, Ọlọ́run ṣàánú wa ní ọjọ́ tẹ́bí bá ń pọ̀nà ànírìn láṣẹ ọba mi aláwùrà bí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní àárọ̀ òní nípa ti àwọn ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan èyí tá a ti mú wá fún yín ní àárọ̀ òní. A bẹ̀rẹ̀ pẹ̀lú bísímìláì, àdẹ̀ṣe bẹ́ẹ̀ àparí rẹ̀ náà pẹ̀lú alhamdulilayi ní àárọ̀ òní. Ẹ wò ó, èyí tẹ́ bá fẹ́ bá wa dá sí láàárọ̀ òní, ẹ ti gbọ́ bá ṣe mú wá sí etí ìgbọ̀nyín lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ̀yin náà láǹfààní láti gánú sí nípa bíi ti àṣà àwọn èèyàn kan ní àárọ̀ òní, láì dènà pẹnu, láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ. Ẹ ti gbọ́ ti Ọbásanjọ́, kí lẹ rí sí ọ̀rọ̀ yìí? Ẹ̀yin náà ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Àwọn ẹ̀yà Ìgbò tí wọ́n sọ wípé tí wọ́n bá tẹ̀síwájú àti máa kọ́ àwọn èèyàn wọn ní Ìgbò, àwọn yóò gbé ìjọba ìpínlẹ̀ Èkó, àwọn yóò gbé wọn lọ sí ilé ẹjọ́. Kí lẹ rí sí ọ̀rọ̀ yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ẹ wo gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ó wà lọ́wọ́ yín láti ṣe bó ṣe yẹ kẹ́ ṣe nípa ti ohun tẹ́ lè ṣe fún wa láàárọ̀ òní. Oníyanṣẹ́ ọlọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ̀fẹ́ bá wa jẹ́ láàárọ̀ òní. A dúpẹ́ lọ́wọ́ yín o, àjọṣe wo ní bàjẹ́. Odó ní mímì kì í ṣe àìmọ̀ polówó ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí wọ́n mọ̀ kó dọ́jà ní. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, Fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà títí dìgbà mìíràn táwọn fi láǹfààní láti máa gbóhùn ara wa. Wọn ò ní torí yín pè mí, wọn dẹ̀ nítorí èmi náà pè yín. Àwa láwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.